So the game is actually very fun. This is how it is played. You have a team. Nísìnyí a lè jẹ́ bíi méjì, bíi méjì, bíi mẹ́ta ní team yẹn. Now èyí tó bá láyà tó bá dá lójú nínú wa la máa dojú ìbéèrè yẹn kọ. A lè sọ fún wípé nísìnyí ọ̀rọ̀ tá à ń wá nísìnyí ni bojúbojú. Ṣé ó ti yé ẹ? Bojúbojú, hide and seek. Now, how do I explain bojúbojú to you? I will explain, I have to explain bojúbojú to my teammates. You understand? Without using these words, eré. It's actually hard. Without using eré, sápamọ́, ọmọdé, orin. I won't use any of these words.
Mo try láti rò gan mi rí.
I won't use. So how do I explain bojú bojú to somebody without using the words eré, sápamọ́, ọmọdé, orin? All I have as a clue is remi remi, and then I have to look for every other word for explanation besides these words. Ṣó ti yé báyẹn? It's actually very hard.
House party game yẹn tí àwọn èèyàn máa tó máa kọ́kọ́ word yẹn tó máa describe ẹ̀ pẹ̀lú ara wọn.
Exactly. Now we are doing that in Yoruba language. It's actually a very nice idea. It makes sense. It makes sense.